Bí fúrẹ́ǹdì àwọn ọkùnrin ọlọ́kùnrin. Kẹ́sì máa wọ àwọn obìnrin aláṣejù o tí ń sọ pé kọ́kọ́ ọmọ wo fóònù òun. Bọ́kọ bá ti gbé fóònù lẹ̀ tà ìgbé lẹ̀, kí ni ìyàwó ṣe? Yóò ti hàn pọ́nkán. Àwọn fẹ́ rẹ́ni tí ń pè yìí, kí ló kàn? Ìwọ ò gbọ́dọ̀ níjọ kọ̀ọ̀kan lọ at a time. Ọkọ rẹ lè níyàwó mélòó at a time? Kí á lọ́ afẹ́ fa wàhálà. Wọ́n máa yẹ fóònù ọkọ wò, ọkọ ò gbọ́dọ̀ yẹ fóònù tiẹ̀ wò. Látara bẹ́ẹ̀, ta ló yẹ ká máa yẹ fóònù rẹ̀ wò? Ìyàwó ni. Síbẹ̀ yìí náà mọ aburú tí ń ṣẹlẹ̀ níìsín lórí ọ̀rọ̀ fóònù. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lùsùlẹ̀ ọkọ lórí ọ̀rọ̀ fóònù. Wọ́n ní wọ́n ń chaati, wọ́n ń chaati, chaati kìnnì? Tí ì bá sáì máa wá rẹ ni obìnrin tọ́lọ́kọ oná tí wọ́n lọ wọ Facebook, wípé kí Facebook ọmọ abó ń wọ́ rẹ̀. Ọ̀rẹ́ wo lẹ́yìn ọkọ rẹ̀? Oná tún lọ kíra rẹ̀ bọ gúrúùpù kan, wọ́n ní wọ́n jọ ń chaati, ọkùnrin ọlọ́kùnrin àti obìnrin olóbìnrin. Ṣé ẹ̀yin lè gbarú ẹ̀ ní mò ń bi yín léèrè? Ẹ̀ máa dáhùn. Ṣé ẹ lè gbàgbàkúgbà ni? Ẹni tó lè gbà pọ̀ nù yín. Hakíkatan, obìnrin pípọ̀ ti fi lóòzì lé ọkọ. Ntẹ́ ń wò bí eré mu, wàláhì, tí wọ́n sì sọ tí ò parí. Nítorí tí owú bá ń bẹ lára ọkùnrin, ẹ wá ń wo Facebook, ẹ ń wo àwọn kọ́ńtàkìtì ìyàwó yín, òun náà ti wọ WhatsApp, ẹnìkan wá ń bá sọ̀rọ̀, wọ́n wá ń fi àwọn bèbí kan ránṣẹ́ sí i, wọ́n láwọn bèbí yẹn tán bá ṣe báyìí ìtumọ̀ rẹ̀ ni, tán bá ṣe báyìí ìtumọ̀ rẹ̀ ni. Tó yẹ pé ẹ̀yin lẹ dá a mọ̀, ọkọ ò tètè dá a mọ̀. Nígbà tó wá gbé fóònù jáde, wá lọ fi hàn nìkan pé ntẹ́nìkan sẹ́ndì sí ìyàwó mi ni, lẹ́yìn ìgbà tó kọ love letter sí. Wọ́n wá ní ìtumọ̀ rẹ̀ ni pé ready for sex. Orí ọkùnrin ó sì lu aago. Tó nítorí délé, ẹ dákun, torí tọ́lọ̀, wọ́n tó ti lọ́kọ, kí lọ wá dédìí rẹ̀ gbé. Lẹ́yìn náà, ìyàwó tí ó bá fẹ́ wàhálà fún gbèsè ayé rẹ̀ nílé ọkọ, ó nírú fóònù tó yẹ wọn. Irú àwọn fóònù kéékèèké òun tó yẹ pé kò sí browse, tó yẹ pé tó bá bọ́ọ̀lẹ̀ kò ní fọ́. Hakíkọ̀tẹ̀, because kí ló fẹ́ fi fóònù ṣe? Ṣebí mujarrad kó kọkọ rẹ̀, kọkọ rẹ̀ ó pé, kọkọ ọmọ rẹ̀, kọ́ ọmọ ó pé. Èwo ni ìwọ náà máa browse kìíní kan, wọ́n máa chat, wọ́n máa ṣe. Wàláhì, irú àwọn fóònù tẹ́ rí, Ọlọ́run ló mọ iye obìnrin tó ti fi kó bá. Ẹ wo ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀, ẹnìkan kọ mẹ́sẹ̀gì sóbìnrin olóbìnrin nílẹ̀ Lárúbáwá. Ó ní, a ó ṣe gan o, mo gbádùn rẹ lánàá pọ̀. Ọkọ bá sì gba, ọkọ bá mú fóònù ìyàwó láì jẹ́ pé ìyàwó mà. Mo gbádùn rẹ lánàá pọ̀. Kí ni túmọ̀ èdè yùn? Nǹkan kan ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti ìyàwó ìyàwó yìí o. Wàláhì, ó sì fi kóbá tí ìyàwó fi lùzì lé ọkọ. Àbẹ́yìn lè gbọ́ kẹ́nìkan kọrú ẹ̀ sí ìyàwó yín kẹ́sì máa wòran. Torí ẹ̀, àwọn nǹkan tó yìnbó ṣe bó ṣe láǹfààní la burú pọ̀ mbẹ̀. Lẹ́jà kíyèsí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ń balẹ̀ ọkọ wọn jẹ́ látàrí nǹkan tí ò nítumọ̀. Tó bá sì délẹ̀ tán, tí ẹnìkan ní ọ̀dà, tí ẹnìkan ní ọ̀dà, nítorí kìí ṣe gbogbo ẹni tó bá gbà lọ ní ó dùn ó gbá bọ̀. So àmọ́ yìí pé ẹlòmíì gan ti wà ń lé ọkọ lórí kọ́kọ́ ń kórìíra rẹ̀, o tún wá lọ́ọ́ fi tí ò sí kún ti ń bẹ́ bí ẹni tó fẹ́ sun jẹ ni, tó tún lọ́ọ́ fi kó para. Kọ́ lọ́n sànù wa. Oníbèrè ṣe béèrè, wọ́n ní àwọn gbọ́ pé hijabu kan wà tó jẹ́ ti Misra, Egypt, hijabu kan wà tó jẹ́ ti Saudi. Kábà wọn ṣàlàyé rẹ̀, àwọn ọmọ hijabu Islam la mọ̀, hijabu Islam la mọ̀. Kóbìnrin ó bo ara rẹ̀ látòrí dé ìsàlẹ̀ pátápátá pẹ̀lú aṣọ gbàgẹ̀rẹ̀ tí ó wà látòrí títí lọlẹ̀, kése látẹ̀jìká o, látòrí títí lọlẹ̀. Torí tó bá wá látòrí títí lọlẹ̀, ó ní òní fi ṣépò ara hàn tóbìnrin bá ń lọ. Bákan náà, aṣọ yẹn ó sì jẹ́ aṣọ lambúlambù, aṣọ tó fẹ̀.
Tí ò sínú aṣọ tó ṣe yí pé wọ́n rán fún ọwá tó mú ṣèpù ara bí aṣọ ọ̀daràn. Ṣé ìjáàbù náà nìyẹn? Ìjáàbù tó yẹ pé ó fọyàn hàn, ó tún fẹ̀yìn hàn, ó fẹ̀gbẹ́ hàn, ṣé ìjáàbù nìyẹn? Àbẹ́ mọ̀túnmá hijab, aṣọ tá a wọ̀ tó gbọ́sọ̀ pamọ́. Sẹ́yìn mọ̀ pé gbọ́lá hàn lélẹ̀ yẹn kò gbọ́sọ̀ pamọ́? Torí délé ọ̀dọ́wọ́ wa o. Hijab yóò sì jẹ́ aṣọ tó ṣe pé kìí ṣe kọ́lọ̀ méjì, kọ́lọ̀ ẹyọ kan ni. Kọ́lọ̀ yẹn ò sì gbọ́dọ̀ jẹ́ kọ́lọ̀ tó mójú, kò sì gbọ́dọ̀ jẹ́ kọ́lọ̀ tó pọ́pùlà kọkùnrin nìkan ló máa ń lorú ẹ̀ ní rúùlù tẹ́ wà. Kò sì gbọ́dọ̀ jẹ́ aṣọ wò mí kó tún mi wò, tó ń ti pé plain náà ni, àmọ́ jẹ́ aṣọ gbọ̀lọ̀lọ̀ tẹ́ pé yọ́n máa yọ̀ bọ́rọ́bọ́rọ́ rárá, ọ̀ṣọ́ náà tún nù. Torí ọ̀dọ́ àwọn obìnrin kan bẹ̀rù Ọlọ́run, tó bá lọ gé material tó fẹ́ fi rán hijab, ẹ rí i pé wọ́n ní executive material, London material, nítọ́pọ̀lọpọ̀ ń wá kánú. Kò sẹ́ni tí ń wá Onitsha material, Ìjẹ̀bú Òde material, wọ́n làwọn ọ̀fẹ́. Aba material, wọ́n làwọn ọ̀fẹ́. Gbogbo fìtínà material ni wọ́n máa wá ká. Torí aṣọ tẹ́ ẹ wọ̀ lórí ọ̀ṣọ́ yín tó gbọ́sọ̀ yín pamọ́, ìtumọ̀ rẹ̀ ní hijab.
يا أيها السلفي خذ بنصيحتي، يا أيها السلفي خذ بنصيحتي، واسمع هديت إلى رضا الرحمن.
لا تقترب نحو الجدال فإنه داء يشكك في عرى الإيمان.
ودع التعصب للرجال فإنه دين اليهود وزمرة الشيطان.
واشكر حماة العلم واعرف قدرهم، واحذر سبيل مجرح.